Hello, Okun TV o, ọmọ òkùnkùn mi ṣe o, ẹ jẹ́ á gbé àṣà àti ìṣe wa lárugẹ.
Mo ẹkún gbogbo ará mi wọ̀nyí ní ilẹ̀ òkun, àkú bí ojú ọjọ́ ṣe rí, àhán bàríkà ọdún àjíǹde ti Jésù. Tó mo gbà ládùúrà lónìí, àjíǹde ara á jẹun gbogbo wa o, àṣẹ Èdùà. Ara ní Okun TV àfẹ́mú àkókò yìí, àmú kí gbogbo ọmọ Okun pátápátá nílé lóko àti así àbáríkà ọdún àti ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Tó bí nǹkan àṣìṣe ní ilẹ̀ Òkun, ẹ̀mọ́jà gbàgbé ẹ̀hún ó dára, ó fẹ́ àdúrà, òun ó kù díẹ̀ káàtó, ó fẹ́ àdúrà. Àdúrà kí ọ̀pá Kristẹni, ẹ̀já gbàdúrà àwọn Jerusalem ra, ẹ̀já gbàdúrà àwọn ìlera, ẹ̀já gbàdúrà àwọn orílẹ̀-èdè ra, ẹ̀já gbàdúrà àwọn ìpínlẹ̀ Kogi àti gbogbo ìbílẹ̀ ra ní ìjọba ìbílẹ̀ ra ní ilẹ̀ Òkun. Agbára Ọlọ́run, ilẹ̀ ìlérí Ọlọ́run ti ṣètò ìlẹ̀ ra àìdébẹ̀ lágbára Ọlọ́run. Okun àgbègbè wa o, àbáríkà ọdún àjíǹde.
Ilẹ̀ òkun ìtì gbogbo akọ́ èsì jùmọ̀ àbí àgbà nìkan kò ní. Ibà wọ́n wá o, gbogbo ra kí ẹ jèrè rẹ̀. Mo ilẹ̀ òkun ìtì gbogbo akọ́ èsì bùnú àbí owó ẹnìkan kò ní. Ibà wọ́n wá o, gbogbo ra kí ẹ jèrè rẹ̀. Ẹ̀jẹ̀ àmọ́wọ́ owó pọ̀ ń wọ́ yanjú o. Ìgbà òkun bá di London tán, ojú wa kì í ẹ ṣe òwe.